Aláròye máa wí o.
Àwọn eléyìí kò lè bọ́ o, ọlọ́pàá ni wọ́n lọ́ọ́ jà lólè. Wọ́n ní kò sí àwíjàre kankan fẹ́ni tó lọ́ọ́ fi aṣọ ọlọ́pàá gba pààrọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fáwọn géńdé méjì kan tí wọ́n lọ́ọ́ ja ọlọ́pàá àgbègbè Ngogo níjọba ìbílẹ̀ Ngogo nípínlẹ̀ Kánò lólè. Àfi bí àfiṣe lọ̀rọ̀ ọ̀hún jọ létí àwọn tó ń gbọ́ pé pátákó ìpolongo tí wọ́n kọ orúkọ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè náà sí ni wọ́n lọ́ọ́ jí gbé, tọ́wọ́ sì ti tẹ̀ wọ́n báyìí. Aláròye gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí làwọn afurasí ọ̀daràn méjì náà lẹ̀dí àpò pọ̀ láàrin ara wọn, wọ́n sì lọ́ọ́ jí pátákó tí wọ́n kọ orúkọ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè wọn sí, wọ́n jí i gbé lọ ráúráú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Abdullahi Kiyawa tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí sọ pé àwọn aráàlú kan tí wọ́n rí pátákó tí orúkọ iléeṣẹ́ ọlọ́pàá wà níbẹ̀ táwọn afurasí ọ̀daràn ọ̀hún jí gbé ni wọ́n lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó wọn létí, táwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Ó ní níbi tí wọ́n rí pátákó ọ̀hún mọ́ ni wọ́n ti lọ́ọ́ hù, táwọn kò sì mọ ohun tí wọ́n fẹ́ẹ́ fi ṣe. Ó wàá sọ pé ìwádìí ń lọ lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àwọn sì máa tó fojú àwọn afurasí ọ̀daràn ọ̀hún balẹ̀-ẹjọ́ kí wọ́n lè fi mú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.